Ìyàwó Oníyàwó. Ẹ̀yin tí ò bá tí wo movie náà, ẹ miss gidi gan o. Movie náà ṣẹ̀ṣẹ̀ jáde tí ò tí pẹ́ ni o. Orí Bobby TV lẹ ti máa rí movie náà wò. Ìyàwó Oníyàwó, Àpá Dámilọ́lá Òní àti ọ̀pọ̀lọpọ̀ òṣèré ló kópa nínú ẹ̀. Olúkálukú wọn dẹ̀ ṣe bẹbẹ nínú movie náà. Storyline náà dẹ̀ dùn. Ẹ mọ̀ pé ní movie tá a bá ti wá sọ̀rọ̀ lórí channel wa ń bí, top notch ni o. So ẹ lọ kẹ́ lọ wo movie náà lórí Bobby TV lórí YouTube. Ẹ search ẹ̀, Ìyàwó Oníyàwó, kẹ́ lọ gbádùn movie náà. Ṣùgbọ́n ẹ̀yin tó bá ń retí ìgbà tí apá kejì movie náà máa jáde, tẹ́ ti wo apá kìíní, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì? Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Òṣèré wo lẹ nífẹ̀ẹ́ sí jùlọ nínú apá kìíní tẹ́ wò náà? Èmi Dámilọ́lá Òní àti Àpá ni o. Ẹ bá wa drop nǹkan tẹ́ rò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì. Ẹ dẹ̀ bá wa kọ pé "We are waiting for part two" kí wọ́n lè tètè gbé apá kejì eré náà jáde o. Ẹ̀yin tó bá dẹ̀ ń rí wa fún ìgbà àkọ́kọ́, ẹ gbọ́wọ́lé subscribe button kẹ́ lè máa rí movie tá a máa preview ní òrèkóòrè. Ó dìgbà o.